Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn ènìyàn.
Baba, you are welcome, sir. Láti Nàìjíríà. Àwọn sọ pé ẹ̀ lè wá. Wọ́n ní pé ẹ fẹ́ràn àwọn èèyàn yìí tó wà níbí. Àwa sọ pé irọ́ ni. Ìgbà tán ní ẹ ojú máa tì wọ́n. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ti dé. Ẹ jẹ́ bá wa sọ fún ọ pé ti dé, èèyàn kan lélẹ́yìí o.
Àwọn tí Sao Paulo náà máa tún gbàlejò orin.
Ọba ìdákùn
Sao Paulo wọn máa tún gbàlejò orin. Wọ́n sọ pé òní wá òsàlẹ̀ ti dé. Sao Paulo náà máa tún gbàlejò. Àìmọye ara tàtúnṣe máa dá. Kì í ṣe yìí nìkan àti ṣe irú ẹ tẹ́lẹ̀ rí. Àṣe ìṣètúnṣe ní àlùbáríkà ní tiwa. Àìmọye ara tàtúnṣe máa dá. Kì í ṣe yìí nìkan àti ṣe irú ẹ tẹ́lẹ̀ rí. Àṣe ìṣètúnṣe ní àlùbáríkà ní tiwa. Mo ti dé omi, mo bá yín sọ̀rọ̀ ṣẹ́ ti mi ní o.
Sao Paulo la wà yìí. Orúkọ mi ni Ọdúnọlá Thompson, Nollywood actor láti Nàìjíríà. Wọ́n lọ bọ́ ní wá, ṣùgbọ́n ọba orin, record breaker ni wọ́n. Onífújì àkọ́kọ́ tó máa kọ́kọ́ wá sílùú Brazil. Ìlú Brazil yìí, gbogbo àwọn tó wà níbí báyìí, òyìnbó wà níbí tó ń gbé àṣà àti ìṣe wa lárugẹ. Àwọn tó wà níbí báyìí, wọ́n ti ẹ̀gbọ́n tá à ń wí, ṣùgbọ́n wọ́n fẹ́ràn àṣà, wọ́n fẹ́ràn ìṣe wa. Ṣùgbọ́n nínú gbogbo olórin, àwọn olórin kan wà tó ń gbé àṣà lárugẹ. King Fuji music ló wà níbí, King Saheed Òṣùpá, Olúfimọ àkọ́kọ́. Wọ́n ní wọn ò ní wá, wọ́n dẹ̀ ti wá báyìí. Wọ́n jẹ́ kó yé wa pé àwọn nífẹ̀ẹ́ wa, àwọn nífẹ̀ẹ́ àṣà, àwọn tún nífẹ̀ẹ́ ìṣe.
Kedere ni lójú Ọlọ́run ọba mi òkè. Ọlọ́run ló.
A máa sọ pé oi, ẹ̀yin náà sọ pé oi. Ìyẹn pé hello, hello, seja bem-vindo, you are welcome to Brazil.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.